Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, pàápàá àwọn ẹgbẹ́ ọmọlẹ́yìn aṣíwájú ìran Yorùbá ní olóògbé Jeremiah Oyeniyi Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, wọ́n mà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, ajagunfẹ̀yìntì Ibrahim Babangida, tó sọ nípa Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá àná, olóògbé Moshood Kashimawo Ọláwálé Abiola, MKO Abiola, pàápàá lórí ètò ìdìbò ààrẹ ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993, June 12, 1993, tí ajagunfẹ̀yìntì Ibrahim Babangida tó fagilé, èyí tó fa rògbòdìyàn àti ìfẹ̀hónúhàn ńlá káàkiri Nàìjíríà, tó sì fẹ̀mí ọ̀pọ̀ èèyàn àti ọ̀pọ̀ dúkìá tó fi ṣòfò. Ẹ rántí pé nínú ètò ìdìbò tọ́pọ̀ èèyàn gbàgbọ́ pé òun ló dára jù náà tó orílẹ̀-èdè yìí náà, ó ní Abíọ́lá ló ti jáwé olúborí tó fẹ̀yìn àwọn ọ̀tá ẹ̀ janlẹ̀. Ṣùgbọ́n kàyéfì ńlá ló jẹ́ pé ìjọba ajagunfẹ̀yìntì Ibrahim Babangida ó fagilé ètò ìdìbò náà. Ọ̀rọ̀ yìí ló sì di wàhálà àti awuyewuye ńlá débi wípé àwọn èèyàn wọn bẹ̀rẹ̀ ìwọ́de káàkiri Nàìjíríà, pàápàá ní ilẹ̀ Yorùbá, ní pàtàkì jùlọ ìpínlẹ̀ Èkó, tó sì jẹ́ pé ọ̀pọ̀ ẹ̀mí ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Kódà Abíọ́lá fúnra ẹ̀ ó padà kú sí ọgbà ẹ̀wọ̀n tí wọ́n fi sí lẹ́yìn ìgbà tí ọ̀gágun Sani Abacha tó gbàjọba lẹ́yìn olóyè Ernest Shonekan tó fi Abíọ́lá sẹ́wọ̀n lórí pé kò fẹ́ juwọ́ sílẹ̀ lórí ẹ̀tọ́ ẹ̀ tó fi dùn ún. Ṣá ò, lẹ́yìn ọdún bíi 32, ìyẹn 32 years tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, níṣẹ́ ni Babangida máa jẹ́wọ́ ní ìta gbangba fún ìgbà àkọ́kọ́ níbi ayẹyẹ ìfilọ́lẹ̀ ìwé ìtàn ìgbésí ayé tó pè ní Journey Service tó ṣe ìfilọ́lẹ̀ ní ilé ìtura Transcorp Hilton ní ìlú Àbújá. Ni ló jẹ́wọ́ pé Abíọ́lá ni ló jáwé olúborí nínú ètò ìdìbò náà lọ́dún 1993, ṣùgbọ́n tó lóun kábàámọ̀ gidigidi pé òun fagilé ètò ìdìbò náà, àti pé àsìkò tó láti jẹ́wọ́ pé Abíọ́lá òun ni ààrẹ Nàìjíríà nígbà náà, àti pé òun kábàámọ̀, ó sì dùn ún pé òun kò jẹ́ kó wá sí ìmúṣẹ, òun fagilé. Ṣá o, nígbà tó ń sọ̀rọ̀, ẹgbẹ́ Afẹ́nifẹ́re nípasẹ̀ akọ̀wé wọn Abàgùn Kọ́lé Ọmọlólú ní bí ìgbà tí èèyàn ń lóògùn lẹ́yìn ikú ní ọ̀rọ̀ tí Babangida tó sọ, ètò olóyìnbó ń pè ní medicine after death. Wọ́n ní nígbà tí rẹ́rẹ́ ti rún, tí nǹkan ti bàjẹ́ tán, ìní Babangida ṣẹ̀ṣẹ̀ wá ń jẹ́wọ́ irú eléyìí. Wọ́n ní kí ló dé tí kò jẹ́wọ́ lásìkò tí ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ tí Abíọ́lá sì wà lẹ́wọ̀n, kí wọ́n lè fi Abíọ́lá sílẹ̀, kí wọ́n lè yanjú ọ̀rọ̀ ẹ̀? Ó ní lẹ́yìn ọdún 32 tọ́rọ̀ tí tátẹ́gùn ti fẹ́ sọ̀rọ̀, táwọn tó ti kú ti kú, tó bìtìbìtì ẹ̀mí ti ṣòfò, inú ṣẹ̀ṣẹ̀ wá ń jẹ́wọ́. Bákan náà ni ọ̀kan pàtàkì lára àwọn tó jà fẹ́tọ̀ọ́ Abíọ́lá nínú ẹgbẹ́ NADECO ńgbà náà, olóyè Ayọ̀ Ọ̀pádòkun, tó jẹ́ akọ̀wé ẹgbẹ́ NADECO nígbà náà, lòun náà má sọ̀rọ̀ wípé ìwíkúwìí ni Babangida ń wí. Wọn lọ ṣe jẹ́ àsìkò yìí ló ṣẹ̀ṣẹ̀ wá ń jẹ́wọ́ wípé Abíọ́lá ló jáwé olúborí, tí kìí ṣe wípé wọ́n ṣe màgòmágó, tó sì ní ọ̀rọ̀ náà kò nítumọ̀ mọ́. Bákan náà ni ọba Olúfàlàyé tó jẹ́ akọ̀wé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè tẹ́lẹ̀, tó náà tún jà fún ẹ̀tọ́ Abíọ́lá ńgbà náà, kódà tán jù sẹ́wọ̀n ọdún bíi 2 nígbà náà, ìní kábíyèsí náà sọ̀rọ̀ yún ọba Olúfàlàyé wípé ìsọkúsọ ni Babangida sọ. Wọn nígbà tí nǹkan ti bàjẹ́ tán ló ṣẹ̀ṣẹ̀ wá ń jẹ́wọ́ tó ń ṣe bí ọmọlúwàbí báyìí. Wọ́n ní àwọn ò nílò kó ṣẹ̀ṣẹ̀ jẹ́wọ́ mọ́, nítorí pé ní tí gbogbo ayé ti mọ̀ náà ni pé Abíọ́lá ìlú jáwé olúborí, tí ò sì nílò kí Babangida kó ṣẹ̀ṣẹ̀ máa jẹ́wọ́ kankan báyìí.